Aláròye máa wí o.
Tinubu yarí, wọ́n gbọ́dọ̀ kó ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn olóṣèlú ni. Bí a bá sọ abẹ̀bẹ̀ sókè nígbà 200, ó dájú pé ibi pẹlẹbẹ náà ló máa fi lélẹ̀. Ohun tí mo sọ kò yípadà rárá, wọ́n gbọ́dọ̀ kó ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn olóṣèlú orílẹ̀-èdè yìí ni. Àwọn ọlọ́pàá gbọ́dọ̀ padà sẹ́nu ojúlówó iṣẹ́ tíjọba gbà wọ́n fún. Bá a bá rí olóṣèlú tó nílò ààbò ọlọ́pàá, kí tọ̀hún lọ́ọ́ bá àwọn ẹ̀ṣọ́ aláàbò sífù dífẹ́ǹsì tàbí kó rí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá pátápátá láti gbàṣẹ lọ́wọ́ mi kí wọ́n tóó pèsè rẹ̀ fún wọn. Àwọn aráàlú ló nílò ààbò àwọn ọlọ́pàá lọ́wọ́ yìí, àwọn ni àwọn afẹ̀míṣòfò ń kógun jà, ìjọba sì gbọ́dọ̀ pèsè ààbò gidi fún wọn. Èyí làwọn ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, lásìkò tó ń báwọn mínísítà rẹ̀ gbogbo àtàwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ sọ̀rọ̀ nílùú Àbújá lọ́sẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ parí yìí. Ó fẹ́ẹ́ jẹ́ wípé láti ìgbà táwọn afẹ̀míṣòfò ti ń ṣòro fáwọn aráàlú ní ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí ti jẹ́ Ààrẹ Tinubu lógún, pàápàá níwọ̀n ìgbà tí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti tún tójú bọ̀ ọ́, tí wọ́n sì ṣèlérí pé àwọn máa wá kógun ja àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pa àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ lórílẹ̀-èdè yìí bí ìjọba kò bá wá nǹkan ṣe sí i. Kò ju ọ̀sẹ̀ 2 lẹ́yìn rẹ̀ ní Ààrẹ Tinubu pàṣẹ pé kí ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀-èdè yìí, Káyọ̀dé Ẹgbẹ́tókun, kó gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n ń pèsè ààbò fáwọn olóṣèlú kúrò lẹ́yìn wọn. Ìgbésẹ̀ náà dé bá àwọn olóṣèlú ọ̀hún lójijì, tí ọ̀pọ̀ nínú wọn sì ti faraya gidi pé kì í ṣe ohun tó dáa ní Ààrẹ Tinubu ṣe. Láti ran àwọn ọlọ́pàá tí wọ́n ń pèsè ààbò fáwọn ará ìlú lọ́wọ́, Ààrẹ Tinubu tún pàṣẹ pé kí ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń rí sọ́rọ̀ àwọn ọlọ́pàá gba ẹgbẹ̀rún lọ́nà 20 sẹ́nu iṣẹ́ báyìí nítorí pé ìwọ̀nba àwọn tó wà lẹ́nu iṣẹ́ kò tó. Lásìkò tí Tinubu báwọn mínísítà rẹ̀ gbogbo sọ̀rọ̀ níbi ìpàdé olóṣooṣù tó máa ń wáyé láàrin wọn ló ti sọ wípé kò sí ṣíṣe kò sí àìṣe, wọ́n gbọ́dọ̀ kó ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn olóṣèlú tí wọ́n ń lò wọ́n lọ́wọ́ yìí nítorí pé ètò ààbò kò fẹsẹ̀ múlẹ̀ dáadáa láàrin ìlú. Bákan náà ló pàṣẹ fún igbákejì rẹ̀, Alhaji Kashim Shettima, pé kó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn gómìnà gbogbo lórílẹ̀‐èdè yìí àtàwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba kí wọ́n wá ibi táwọn Fúlàní darandaran ti máa ń fún àwọn màálùú wọn ní koríko jẹ, ìyẹn grazing reserve, láwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan. Ààrẹ Tinubu ní mi ò fọ̀rọ̀ ọ̀hún ṣeré rárá, wọ́n gbọ́dọ̀ kó ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn olóṣèlú ni. Bá a bá wá rí olóṣèlú kan tó lóun nílò ọlọ́pàá láti pèsè ààbò lásìkò tó bá ń ṣiṣẹ́ ìlú tó pè fún irú nǹkan bẹ́ẹ̀, kí tóun kàn sí ọ̀gá ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí, ìyẹn ló máa sọ fún mi, èmi ni màá wá wòye bóyá ó nílò ààbò ọlọ́pàá lóòótọ́. Nípa ìjà gbogbo ìgbà tó máa ń wáyé láàrin àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní darandaran, ààrẹ ní ìjọba máa ṣètò ibi táwọn Fúlàní darandaran á ti máa fún àwọn màálùú wọn ní koríko jẹ, ìyẹn grazing reserve, láwọn ìpínlẹ̀ gbogbo lórílẹ̀‐èdè yìí. Ká má gbàgbé pé ọ̀pọ̀ àwọn olóṣèlú ní inú wọn kò dùn sí ìgbésẹ̀ ààrẹ yìí, tí wọ́n sì ń sọ wípé bí ìgbà tí wọ́n fẹ́ẹ́ fi ẹ̀mí àwọn sínú ewu ni. Àwọn aṣòfin pàápàá kò fara mọ́ ìgbésẹ̀ náà, wọ́n sì ní iṣẹ́ tí ń lọ lábẹ́nú láti yọ àwọn aṣòfin kúrò nínú àwọn tí kò ní máa lu ọlọ́pàá. Ọ̀rọ̀ náà ló mú kí sẹ́ńtítọ́ tí ń ṣojú àárín gbùngbùn Bauchi nílé ìgbìmọ̀ asòfin làbújá, Sẹ́ńtítọ́ Abdul Ningi, tutọ́ sókè tó sì fojú gbà á lásìkò ìjókòó ilé tó wáyé, ìyẹn lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ọdún yìí. Ó ní àfi kí wọ́n kó ọlọ́pàá kúrò lẹ́yìn ààrẹ àti igbákejì ààrẹ náà bí wọn kò bá fẹ́ kí àwọn ọlọ́pàá wà lẹ́yìn àwọn aṣòfin mọ́. Kò sẹ́ni tó tí ì lè sọ bóyá Tinubu máa da ọ̀rọ̀ náà rò àbí bẹ́ẹ̀ kọ́. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.